Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Lẹ́yìn tí àjọ kan figbe ta, àjọ INEC ó bẹ̀rẹ̀ sí gbé èsì ètò ìdìbò sójú òpó ayélujára wọn. Independent National Electoral Commission (INEC) ti bẹ̀rẹ̀ sí gbé àwọn èsì ibùdó ìdìbò fún ipò ààrẹ fún tọdún 2023 táwọn èèyàn dì sójú òpó ayélujára wẹ́bsáìtì wọn. Nígbà tó di aago 12 kù ìṣẹ́jú 15 lóru ní ọjọ́ Sátidé tètò ìdìbò wáyé yìí, àwọn ibùdó ìdìbò tó lé ní 4,000 nínú ibùdó ìdìbò gbogbo tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti ṣe àkọsílẹ̀ ètò ìdìbò, ìyẹn 4,102 polling units, ni wọ́n sì gbé síta nínú 176,846. Àjọ kan tó ń jẹ́ a civil society group, Yiaga Africa, òun ló fi àìdùnnú wọn hàn sí ìkùnà àjọ elétò ìdìbò INEC lórílẹ̀‐èdè Nàìjíríà fún bí wọn ò ṣe máa tètè gbé àwọn èsì ìdìbò ibùdó ìdìbò síta lójú òpó ayélujára fáyé rí. Àjọ náà wí pé àjọ INEC, kí ló ń ṣe yín ná? Kí ló dé? Ṣé é ṣe pé ẹ ti fẹ́ tọwọ́ bọ nǹkan? Èyí gan ló dún lákọlákọ kó tóó di pé àjọ elétò ìdìbò INEC wọ́n bẹ̀rẹ̀ sí gbé èsì jáde lójú òpó Twitter àjọ Yiaga yìí. Ó ní wọ́n kọ síbẹ̀ pé àwọn ń fojú tó, àwọn sì ń wo bí ó ṣe ń lọ. Àwọn fẹ́ kí àjọ elétò ìdìbò INEC ó gbé ìgbésẹ̀ kíákíá káwọn èèyàn lè tètè mọ bó ṣe ń lọ, nítorí àwọn èsì ìdìbò tó ti wà lọ́dọ̀ wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí gbé síta fáyé rí. Àjọ Yiaga ó ní wọ́n ń ṣàlàyé pé ọkàn àwọn ò balẹ̀ gẹ́gẹ́ báwọn aráàlú fúnra wọn ṣe ń wí. Èyí ló sì fà á táwọn fi ń ké lákọlákọ síta. Àjọ náà tí ó rọ̀gbọ̀kú léjọba náà ti wá ń gbé jáde lẹ́yọ kọ̀ọ̀kan bájọ INEC ṣe ń gbé sójú òpó ayélujára wọn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.